Oríṣiríṣi irun làwọn èèyàn máa ń ṣe lákòókò ọdún ìṣẹ̀ǹbáyé ọdún Ọ̀ṣun Òṣogbo, ṣùgbọ́n ọ̀kan wà tó dá yàtọ̀ gédégédé, òun sì ló máa ń wọ́pọ̀ lórí àwọn obìnrin. Irun ọ̀hún ni àgògò. Ó jẹ́ irun Ọ̀ṣun látayédáyé sì ni àwọn obìnrin ti máa ń ṣe, ṣùgbọ́n ta lẹni tó wá lè ṣe irun àgògò yìí? Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní orò lórí, ẹni tó ti la orí. Ẹni tó bá ṣe orò yìí nìkan ló ní àǹfààní àti ṣe irun àgògò, yálà lọ́mọdébìnrin ni tàbí obìnrin àgbàlagbà. Lára àwọn nǹkan tí wọ́n tún wá máa fi ń dá ọ̀ṣọ́ sí irun àgògò ó ní ìkódẹ, òòyà, owó ẹyọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàyí o, kó tó di pé wọ́n wàá tún irun àgògò lẹ́yìn ọjọ́ 17 tí wọ́n bá ṣe àṣekágbá ọdún ìṣẹ̀ǹbáyé yìí, òun gan ni wọ́n ṣẹ̀ ní àǹfààní àti túnrun yìí. Mo lérò pé àtìrọ́gbọ́n kankan. Bákan náà, ẹ má gbàgbé pé iléeṣẹ́ Primacy Event Center tó wà ní Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ló ṣe onígbọ̀wọ́ àti àtìlẹ́yìn gbogbo fọ́nrán ọdún ìṣẹ̀ǹbáyé tí Ìyálòde Àríyá ń gbé síta. Ẹ lọ kàn sí wọn lórí Instagram àti TikTok. Ó dìgbà kan náà o.